A kí gbogbo ojú tó ń wá kárí ayé, nílé lóko àti lẹ́yìn odi àti ní gbogbo ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. A tún ti dé bí ìṣe wa lásìkò yìí. A tún ti gbé ọ̀kan gbòógì nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè wá. Tí ò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmólú, àwọn àgbà ló sọ bẹ́ẹ̀. Tí ò bá nídìí, àní tọ òjíṣẹ́ Ọlọ́run alààyè yìí lọ pé kí wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ohun tí Ọlọ́run rán wọn sí wọn, sí àwọn òjíṣẹ́ Ọlọ́run àkókò yìí. Òjíṣẹ́ Ọlọ́run làwọn náà, wọ́n wá ní Ọlọ́run rán wọn sí àwọn òjíṣẹ́ Ọlọ́run bíi tàwọn. Ta ni mò ń sọ? Ẹ̀ náà ẹ ti rí wọn lójú àwòrán yín. Àwọn náà ni Ajínrere Ayọ̀ Ìdòwú. Gbogbo èèyàn, ẹ jẹ́ ká tẹ́tí ká gbọ́ ohun tí Ọlọ́run alààyè ń rán òjíṣẹ́ Ọlọ́run alààyè sí àwọn Ọlọ́run, sí àwọn òjíṣẹ́ Ọlọ́run bíi tiwọn. Ẹ rà sà.
Mo kí yín, mo kí gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run àkókò yìí. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín. Ọlọ́run bá mi sọ àwọn ọ̀rọ̀ kan, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń pa mí lẹ́kún ní àkókò tí a wà yìí. A rí i pé Bíbélì sọ nínú ìwé Hébérù orí 13 ẹsẹ̀ 4, ó ní jẹ́ kí ìgbéyàwó kí ó lọ́lá, kí àkéte kí ó wà ní mímọ́. Kí ni àkéte? Ibi tó pamọ́. Ibi tó pamọ́ ni àkéte. Ṣùgbọ́n wọ́n ti bà, ó ní àwọn ìránṣẹ́ Ọlọ́run ti bà àkéte jẹ́. Níbo ni àkéte àwọn ìránṣẹ́ Ọlọ́run wà? Orí pẹpẹ tán ti ń wàásù, orí pẹpẹ tán ti ń sọ̀rọ̀ Ọlọ́run, orí pẹpẹ tán ti ń pàṣẹ. Ó ní àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn ò mọ àkókò. Bíbélì sọ nínú ìwé Kóróníkù orí 12 ẹsẹ̀ 32, ó ní àwọn ọmọ Isakari wọ́n mọ àkókò. Ó ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tó wà lákòókò yìí, ó ní wọn ò mọ àkókò, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. The son of Issachar, wọ́n mọ àkókò gidi. Ó ní wọn ò mọ nǹkan kan tó ń ṣẹlẹ̀. Oníkálukú kan sọ, wọ́n wá sọ di pẹpẹ Ọlọ́run, wọ́n sọ di pẹpẹ òṣèlú. Mo wá wò pé kí ló tiẹ̀ ń ṣẹlẹ̀. Kẹ́ bá rí gbogbo àwọn ìjọ jàǹkànjàǹkàn, ó ní wọ́n ti palànà dà. Ó ní wọ́n ti sọ pẹpẹ Ọlọ́run, wọ́n ti sọ di pẹpẹ òṣèlú. Èyí tó yẹ kán wà wàásù ìjọba Ọlọ́run, òṣèlú náà máa ń wàásù káàkiri. Kẹ́ bá wò, ṣé ti ọ̀rẹ́ mi tó wà lábújá ní Dunamis, kẹ́ bá wo fọ́nrán yẹn dáadáa, ẹ rí bó ṣe ṣe. Àwọn yẹn obedient ní ti àwọn yẹn, wọ́n lọ́wọ́ ẹ̀ sókè ń bẹ̀ tí ò dẹ̀ yẹ kẹ́ rí bẹ́ẹ̀. Ẹ tún wọ ọ̀rẹ́ mi kan tó wà ní ilẹ̀ òkè ọya lẹ́gbẹ̀ẹ́ lé wa lọ́hùn. Ohun tó máa sọ ni pé òun gbọ́gbọ́ fẹ́ bọ́ síta, òun fẹ́ campaign. Ah, mo ní it is time, lọ máa campaign tiẹ̀. Ó lóun ló máa ṣíwájú campaign nínú ìjọ Ọlọ́run. Ah, ẹ bá tún wo bàbá kan àti Cameroon náà nìyẹn ti wá. Ìyẹn tí ẹ ń sọ pé Jàgàbá gbogbo ẹ̀ ló ṣà ń pé ó gbogbo pósítà ló lẹ̀ mọ́ chọ́ọ̀chì ẹ̀ pé kí Jàgàbá ti gbàjọba, òun gbọ̀ngàn ń padà sí Cameroon. Ṣé nínú ìjọ nìyẹn? Ńbo ló wà nínú Bíbélì? Ẹ bá tún wá wo ìsàlẹ̀ wa, àà, ọ̀rẹ́ mi tó jẹ́ pé gbajúgbajà, ẹ bá wo fọ́nrán yẹn gbogbo, ó fẹ́ pa mí lẹ́kún nínú fọ́nrán yẹn. Ẹ rí i pé it is our time. Òun náà fi ṣe pátákó tó jẹ́ pé tíìmù wọn nínú ọdún yìí. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu pé nígbà tí olórí pípé gọ́vùnà máa débẹ̀, ó wò báyìí, ó ní yes, àkókò tí wà lélẹ́yìí o. Bó ṣe wọlé, kété tó wọlé, wọ́n fún ní ìjókòó tó dára. Ìyàwó gọ́vùnà gan ó dẹ̀ tún bá ń bẹ̀, tó yẹ pé màmá wa ní Olúwa náà ni. Nígbà tó débẹ̀, the next ni pé mùsùlùmù ní ọkọ ẹ̀, ìyàwó ẹ̀ ó sì jẹ́ Christian. Ṣùgbọ́n wọn ò béèrè lọ́wọ́ ẹ̀ pé ìjà jáàbù tó ṣẹlẹ̀ ní ọjọ́ mẹ́ta yìí, àwọn tó ti ń gbé lálàáfíà, wọn ò béèrè pé ìyàwó ẹ̀ pé Christian ni. Ìyẹn ò tiẹ̀ ń ṣe nǹkan tá a bá wá. Ìgbà tí bàbá gọ́vnà torí ẹ̀ pé ọlọ́pọlọ pípé tó náà ó wọrí, ó wọ́jú ọ̀tà, ó dúró sórí pẹpẹ, pẹpẹ tó jẹ́ kó yẹ kó jẹ́ mímọ́. Òun náà wá bẹ̀rẹ̀ pé hẹ́n, àwa ló kàn, àwa ló kàn. Níbi tí jẹ́ pé àwọn bíṣọ̀bù bíṣọ̀bù ló wà ń bẹ̀, àwọn wòlíì àgbààgbà àgbáyé ló wà ń bẹ̀. Ṣé irú ẹ̀ yẹ kó ṣẹlẹ̀? Báwo lọ́lọ́run ṣe máa wí? Èmi ní ìgbàgbọ́ pé ọkàn ẹyọkan ẹ jèrè, ẹ jèrè níjọ́ yẹn, bàbá bíṣọ̀bù. Kò sí ẹkàn tẹ́ jèrè, kò sí ọkàn tẹ́ jèrè sọ́dọ̀ Ọlọ́run. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Pẹpẹ Ọlọ́run ó wà.
Wá ti di àjòjì. Pẹpẹ Ọlọ́run ó di ibi tẹ́ ti ń polówó òṣèlú. Owó yìí náà kò ṣáàjú owó yìí náà lọ. Ẹ̀ ń kówó ọ̀n lọ sọ́run ni, ẹ ra mọ́tò ńlá ńlá. Kí lẹ fẹ́ sọ nípa tiyín? Bíbélì sọ pé ayọ̀ ń bẹ fún ẹlẹ́ṣẹ̀ kan tó ronú padà. Wọ́n sọ pé olóṣèlú kan tó dé wá kéde ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ní kí n sọ fún yín o, ẹ̀yin bàbá wa ní Olúwa, bishop, bishop abájọ tó jẹ́ pé ìgbàgbọ́ wọn ò respect pastor mọ́. Èmi gangan ojú ń tì mí láti pe ra mi ní ajínrere, nítorí ẹ ti baṣẹ́ òun jẹ́, ẹ ti baṣẹ́ òun jẹ́ lọ́sàn-án àti lóru. Ẹ̀yin lẹ̀ ń lé àwọn olóṣèlú káàkiri, òun lẹ̀ ṣe léyìí mọ́, òun ni gbogbo ẹ̀ ṣe ń lọ. Wọ́n ní kí n kìlọ̀ fún gbogbo yín pátápátá, ẹ lọ ṣe àtúnṣe. Àkókò tá a wà ẹ́, wọ́n ní ẹ̀ mọ àkókò. Bíbélì sọ nínú ìwé, kẹ́ bá wo ìwé Ọba Kejì ní orí 5, Bíbélì sọ nígbà tí Elisha tó wo Námánì sàn, Gèhásì ọmọ ọ̀dọ̀ rẹ̀ ó lọ gba ẹ̀bùn, ó wá gba ẹ̀bùn. Ìgbà tó dé, kẹ́ bá wo verse 26 ẹ̀, orí 26, ó ní ṣé àkókò náà lélẹ̀ láti gba ẹ̀bùn? Èmi náà wá sọ fún yín, ẹ̀yin tẹ́ pera yín ní bíṣọ̀bù, ẹ̀yin tẹ́ pera general apostle, ẹ̀yin tẹ́ pera yín ní nǹkan tí Ọlọ́run tí ò gbọ̀n yín, ṣùgbọ́n tẹ́ mọ́ra yín, àkókò kan lélẹ̀ láti máa mú láti fi olóṣèlú kó máa jẹ́ pé a máa gbé ohun tẹ́ fi ń sọ̀rọ̀ lórí pẹpẹ. Ẹ̀ ń bà pẹpẹ Ọlọ́run jẹ́ ni. Ọlọ́run dẹ̀ ń bínú sí yín. Àkókò yìí lé ẹ rántí àkókò. Bíbélì sọ nínú ìwé Psalm 119 verse 100, ó ní òye yé mi ju àwọn àgbà lọ, nítorí pé mo pa ẹ̀kọ́ rẹ mọ́. Òye ọ̀rọ̀ yẹn ó dàbí pé kò yé yín. Òye ọ̀rọ̀ Ọlọ́run ó dàbí pé kò yé yín. Ṣé àkókò lélẹ́yìí ni? Nígbà tó dé Psalm 119 náà 125, ó ní Olúwa, jẹ́ kí òye iṣẹ́ ìránṣẹ́ kó yé mi. Òye iṣẹ́ ìránṣẹ́ ó dàbí pé kò yé yín, kò yé yín sá o. Kó bá yé yín sá, ṣé ó yẹ kẹ́ lọ sórí pẹpẹ, kẹ́nìkan wá gbégbá olóṣèlú kó wá bẹ̀ sí máa sọ̀rọ̀ pé party báyìí ni èmi ló kàn o, Obidient o, Atikulate o, Kùkánṣó ó sì ń bọ̀ níjọ yín, ó sì ń bọ̀. Ká bá rí òun, àárí ọmọ ẹ̀ tó máa tún dé pé òun tún dé o. Ohun tí n bá sọ fún yín, kẹ́ ẹ̀ bá ṣọ́ra lákòókò, Ọlọ́run ní kẹ́ ẹ ṣọ́ra. Ó ní àkókò yìí kì í ṣe àkókò. First Corinthians chapter 3 verse 17, ó tún sọ̀rọ̀ kan bẹ̀. Ó lẹ́ni tó bá ba tẹ́ḿbìlì Ọlọ́run jẹ́, ó ní a ó parun. Kí ni tẹ́ḿbìlì Ọlọ́run? Àwọn ìránṣẹ́ Ọlọ́run ní tẹ́ḿbìlì Ọlọ́run. Àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó ti darapọ̀ mọ́ lóṣèlú ni o. Àkókò ẹ̀kọ́ lélẹ́yìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá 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 tó jẹ́ pé ẹ sọ pé Ọlọ́run mọ̀ yín, kí ẹ bá kú àdá, oore ọ̀fẹ́ sì wà fún yín. Kí ẹ bá ṣe àtúnṣe kó tó di pé wọ́n máa bẹ̀rẹ̀ pé wọ́n bẹ̀rẹ̀ sí ń pé polongo ìbò káàkiri, olòmíì inú ẹ̀wọ̀n ló máa bára ẹ̀. Òfin kan tiẹ̀ tí wà báyìí, wọ́n ní pé 20 ọdún ni ẹni tó bá ti polongo nínú tó jẹ́ pé nínú ṣọ́ọ̀ṣì ẹ̀, ẹ̀ tí ẹ̀ bẹ̀rù Ọlọ́run inú ṣọ́ọ̀ṣì tẹ́ ti ń polongo yìí. Mò ń sọ fún yín, ẹgbẹ́ mélòó lẹ rò pé ó wà ń bẹ̀? Ẹ dẹ̀ débẹ̀, ẹ mú ẹ fàwọ́ ẹnìkan sókè, ẹ fàwọ́ ẹ sókè, èmi ló kàn, ẹ articulate, Obidient nínú ìjọ Ọlọ́run. Ṣùgbọ́n ẹ máa retí o, àkókò ìdájọ́ ń bọ̀ fún yín. Ohun tó máa máa ṣẹlẹ̀, ṣùgbọ́n ìsọ nínú ẹjọ́ mẹ́ta ẹni, wọ́n ní àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ní oil theft, that means pé àwọn tó ń jalè, àwọn tó ń jalè epo, wọ́n kà yín mọ́ wọn. Bóyá ó ti wọ́n yìí máa ka ẹ̀ náà, ṣèbó ń gba àlejò ni. Ẹ tiẹ̀ wá níyì bí olóṣèlú ò ṣe níyì, bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ lẹ́yìn ò níyì. Bíṣọ́ọ̀bù ẹ̀ níyì mọ́, ẹ ti ta iyì yín fún àwọn olóṣèlú, ẹ ti ń gbé báàgì àwọn olóṣèlú. Excellence sir, excellence sir, excellence ẹ lẹ́ ń ké káàkiri tó jẹ́ pé ayé yín fi ń bàjẹ́. Ẹ béèrè àwọn bíṣọ̀bù tó ti pa lọ́dún yìí, ẹ ka oyè wọn. Àwọn bíṣọ̀bù tó jẹ́ pé láfítà tó jẹ́ pé wọ́n tún san 100 million, wọ́n tún pa wọ́n. Ẹ béèrè èyí tó yẹ kẹ́ máa sunkún sínú, ẹ̀ ń dáwọ́ àwọn ẹ̀yin náà lẹ́gbẹ́ àwọn olóṣèlú, ibi ọ̀dọ̀ yín náà ń kówó yẹn bọ̀. Ẹ rò pé kẹ́nìkan bá wọlé, kẹ́ bá nawọ́ ẹ̀ sókè, ìgbà tó bá di president àbí pé ó dépò gíga, ẹ béèrè pé ẹ̀tọ́ yín, ẹ̀tọ́ yín lẹ fẹ́ béèrè, kì í ṣe pé ẹ fẹ́ràn orílẹ̀-èdè yìí. Bí orílẹ̀-èdè ṣe bàjẹ́, ẹ̀yin náà ní ọwọ́ ń bẹ, ẹ bá wọn sòtítọ́. Ẹ rí bí gbogbo nǹkan ṣe bàjẹ́, gbogbo wa wá dúró sójú kan, àwa ń wò pé àá kò tiẹ̀ wá sí ìránṣẹ́ Ọlọ́run ni, gbogbo ẹ̀ wá dàbí kó dojú pọ̀. Ìránṣẹ́ Ọlọ́run àwa máa olóṣèlú á wọ àga kún, ẹ̀yin lẹ máa lọ síbẹ̀, lẹ máa bẹ̀bẹ̀. Abájọ tẹ́ ẹ̀ fi níyì mọ́, gbogbo ẹ̀ wá dàrú. Ẹ̀ ń pera yín ní bíṣọ̀bù, inú yín náà ní fake bishop wá.
Àwọn original gangan ti wá di fake bishop. Àrà mọ bí original original mọ́, nítorí pé ẹ ti mú gbogbo ẹ̀, ẹ ti sọ ọ́ pẹpẹ yín, ẹ ti sọ di olóṣèlú. Ohun tí n bá gba àwọn olóṣèlú níyànjú ni pé ẹ jọ̀ọ́, kò ní ìdíkẹ́ ní ọ́fíìsì campaign mọ́. Ẹ church tẹ bá ti rí pé tó wọ́n ti yọ ọwọ́ yín sókè, ẹnì kan lọ brand ẹ̀, bóyá PDP ni, ẹ brand ẹ̀ ní àwọ̀ PDP, bóyá APC ni, ẹ brand ẹ̀ láwọ̀ APC. Èmi ló kàn náà ni. Ó bá tún jẹ́ kinní ni, ó bá jẹ́ Kwankwaso, ẹ brand ẹ̀ láwọ̀ Kwankwaso. Ẹ dí àfọ̀ owó nǹkan tẹ́ gbìnlẹ̀ ń ká, ẹ máa máa rí láti àkókò yìí lọ. Ẹ bá sọ pé ẹ jáwọ́, ẹ rí i pé olòmíì lẹ́yìn ìgbà tó bá ṣe àjọ̀dún tán, àní rí mọ́. Nǹkan tó lọ́run ní kí n sọ fún yín ni o. Olòmíì wà lẹ́yìn ìgbà tó jẹ́ pé wọ́n bá pé ó bá ti yọ owó olóṣèlú kan tó bá ti fà sókè, the next ni pé wọ́n á wá jó church yẹn. Àyẹ̀bí campaign office ni, kì í ṣe church Ọlọ́run. Bíbélì sọ pé ká má ṣe jìyà bí arúfin. Ta ni arúfin? Arúfin lẹni tó pa òfin Ọlọ́run mọ́, tó ń ṣèfẹ́ ara rẹ̀. Arúfin ni àwọn tó jẹ́ pé wọ́n fi church wọ́n wá fi ń ṣe òṣèlú. Arúfin. Ìgbà tí ìyà yín bá dé, Ọlọ́run ò ní sọ pé ẹ jìyà gẹ́gẹ́ bí ọmọ òun o. Ẹ jìyà arúfin ni. Ìyà yín dẹ̀ ń bọ̀. Wọ́n ti mú kòbókò yín, wọ́n ti ìgbà tó bá pẹ́ sí gbogbo yín, ẹ bẹ́ẹ̀ sì máa rẹ́ sí ara yín. Eléyìí tó jẹ́ kó ẹ kẹ́ jókòó. Ṣé bí àwọn Èlíṣà ṣe ṣe nìyẹn? Ṣé bí àwọn Samuel ṣe ṣe nìyẹn? Ìgbà tó fẹ́ lọ yan, tó fẹ́ lọ yan Dáfídì, ṣe bó ṣe ṣe nìyẹn ni? Ọ̀rọ̀ lásán ló sọ. Oníjọba ẹ fàyà, ó dẹ̀ fàyà. Ṣẹ̀yìn ò lọ́rọ̀ lẹ́nu, ẹ bá ṣíwájú wọn ní campaign. Ọlọ́run ní kí ẹ ṣọ́ra yín pé àkókò tí a wà yìí kì í ṣe àkókò gbẹ̀fẹ́. Àkókò tí a wà yìí kì í ṣe àkókò tó jẹ́ pé ó máa mú olóṣèlú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Ibi tó yẹ kẹ́ ti wàásù rere, campaign lẹ máa bẹ̀rẹ̀ ńbẹ̀. Ọlọ́run kí ẹ ṣọ́ra. Kí ẹ bá dẹ̀ ṣọ́ra, ìbínú Ọlọ́run ń bọ̀. Àlàáfíà ni fún gbogbo yín.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n látẹnu ìránṣẹ́ Ọlọ́run alààyè Ayọ̀ Ìdòwú. Wọ́n ti gbà wá nímọ̀ràn àtàtà. Ẹni tó bá létí kó gbọ́. Ìmọ̀ràn àtàtà lílé yìí, ọ̀rọ̀ Ọlọ́run ti jáde, ó ti jáde sáwọn ẹni Ọlọ́run. Ẹ jẹ́ ká mú lò. Bàbá ìjẹ́ta wá fẹ́ pè yín, orí nọ́mbà wo làwọn èèyàn lè pè yín sí?
Ah, mi tiẹ̀ tí fẹ́ kọ́ pè mí báyìí. Ọ̀rọ̀ sì ń bẹ níkùn mi, ọ̀rọ̀ ń bọ̀. Kẹ́ ẹ̀ bá pìyàdà, ẹ fẹ́ bà ìgbàgbọ́ ìjẹ́ ni. Ọlọ́run dẹ̀ sọ pé kó kìlọ̀ fún yín. Ọlọ́run ti ń pìpì àwọn nǹkan sílẹ̀, àwọn jagunjagun ìkẹyìn. Revival Nàìjíríà fẹ́ bẹ̀rẹ̀ lọ́tun ní Nàìjíríà ń bọ̀, ṣùgbọ́n kì í ṣe ẹ̀yin tẹ́ ti bà gbogbo ẹ̀jẹ̀, tẹ́ ti yí gbogbo ẹ̀ papọ̀, ẹ̀ lọ́lọ́run yóò pè.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn, bàbá ní pé àsìkò ọ̀rọ̀ yìí ń bọ̀, pé àsìkò ọ̀rọ̀ tí tó báwọn ṣẹ̀ṣẹ̀ mọ ẹyẹ bọ̀ lápò ni. Ẹ tún bá wọn pàdé lórí ìkànnì nígbà míì káfíńrè pàdé. Ó dàbọ̀.